Dángájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí i pé ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ́wà gbogbo lè ń kọ́ ẹ. By popular demand, ó ní nǹkan kan táwọn èèyàn ń bi mí tí mo rí i pé ó tó àsìkò tó yẹ kí n gbé ta kí n sọ fún yín. Mo sọ fún yín pé live interview kan wà níbi tí olóyè Sunday Igboho ti wọ́n ti expose ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tó jẹ́ pé ó ta kókó tọ́pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, tàbí kí n sọ pé tọ́pọ̀lọpọ̀ èèyàn ò rí. Àti àwa sọ̀rọ̀ yẹn tipẹ́ kó tó di pé àwọn èèyàn sọ pé à Quadri Hamzat, program tẹ̀ ń sọ yẹn jẹ́ àgbọ̀. Mo wá ṣetán láti jẹ́ pé kí n ṣàfihàn kíní yẹn fún yín. Ẹ rí ibi tí bólóyè Sunday Igboho ṣe sọ yìí, gbogbo bí ìtàn ṣe bẹ̀rẹ̀, gbogbo ibi tí wọ́n rìn dé, gbogbo ibi tí wọ́n bá dé tó fi wá di ibi tó dé dúró lé ní. Ìdí nìyẹn tó jẹ́ ká sọ pé live interview pẹ̀lú olóyè Sunday Igboho, mo máa play ẹ̀ fún yín ni o, tó dẹ̀ pé ẹ máa láǹfààní láti gbọ́. A kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́, gbogbo ẹ̀yin well wishers wa. Tí n bá ti ń play, máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa fi òye gbé, ká dẹ̀ máa fòye digest. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé nípa àwọn iléeṣẹ́ tí à ń polówó fún yín. Iléeṣẹ́ Kiblatain International Travel, Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ hajj, tẹ́ fẹ́ ṣiṣẹ́ hajj àbẹ́ fẹ́ ṣe umrah, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Kí ló fà á tó fi jẹ́ pé international? Ìyẹn ni pé orílẹ̀-èdè Canada ni wọ́n wà, ṣùgbọ́n all over the world ni wọ́n ti máa ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn wa, wọ́n ní kí n sọ fún yín o wípé hajj tọdún 2023 yìí, wọ́n ní kí n sọ fún yín pé inú oṣù kẹfà òun ló máa bọ́ sí. Inú oṣù kẹfà òun ló máa bọ́ sí. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, oore ọ̀fẹ́ ló jẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn láti jẹ́ pé kẹ́ wá máa san owó yín sílẹ̀ díẹ̀díẹ̀. Ìyẹn ni pé wọ́n allow installmental payment. Ẹ gbìyànjú láti tètè lọ máa san owó yín sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó tí wọ́n ló kéré jù nínú owó gbogbo àwọn alálàájì tó wà ń ta. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, ẹ nílò kẹ́ ẹ wálé kẹ́ ẹ tó lọ sí Mọ́kà o. Ibi tẹ́ ẹ bá wà, ibẹ̀ náà wọ́n ti máa gbé yín. Wọ́n á kàn send ticket pẹ̀lú visa yín fún yín pé ẹ jẹ́ ká pàdé ní Jeddah tàbí ká ìpàdé ní Mọ̀dínà. So tó bá rí bẹ́ẹ̀, máa fún yín ní ìpolówó iléeṣẹ́ Kiblatain nísìnyí. Tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà 2023, ẹ tètè kọ nọ́mbà Kiblatain sílẹ̀. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, mo tún máa tún fún yín ní nọ́mbà wọn. Ẹ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn pé ẹ̀yin náà fẹ́ lọ Mọ́kà o, ẹ tètè máa sanwó lẹ̀ fún wọn. Ẹ̀kẹ́ ẹ̀dẹ̀ bí wọ́n láwọn kan míì tẹ́ bá fẹ́ mọ̀, owó wọn ló dé jù. Ẹ já gbọ́ polówó, mú padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Sheikh Abdulfatah Raji Athakofi yóò máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +23480.
03 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o ní abala tí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́. Wọ́n ti pè ń bẹ̀ yẹn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tó tún gbọ́. So mo fẹ́ fún yín ní fóònù nọ́mbà wọn so that ẹ̀yin náà lè pè wọ́n, ẹ bí wọ́n pé Quadri Hamzat ti sọ nǹkan kan fún yín. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn ní ti Kiblatain. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká yà sí iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ní tiwọn, nǹkan táwọn ń ṣe ni pé ewé àtegbò tó jẹ́ ti ìbílẹ̀ òun làwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn. Tẹ́ bá wá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá ó ń ṣàìsàn, bóyá nínú ara àbí nínú egungun, gbogbo nǹkan tó bá dàbí àìsàn lágọ̀ọ́ ara onítọ̀hún tàbí ní àgọ́ ara ẹ̀yin tẹ́ ń gbọ́ mi gan, ẹ má dára yín láàmú. Iléeṣẹ́ OEA Herbs, àwọn egbòogi tí ò korò lẹ́nu púpọ̀ jù tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, mo recommend ẹ̀ fún yín pé kẹ́ ẹ lọ́ọ́ máa rà. OEA, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ jẹ́ n sáré fún yín ní ìpolówó tiwọn náà. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà. Á wà lọ sórí live interview, ẹ wàá gbọ́ àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho tú kalẹ̀. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA Herbs. Now, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn tó wà nínú egungun àbí nínú ara yín. Ẹ̀yin lè mọ àìsàn tó ń ṣe yín lágọ̀ọ́ ara tí ò lè fẹ́ yé yín bó ṣe ń ṣẹlẹ̀. So ẹ pè iléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn irú àwọn problem tẹ́ ń face, irú àwọn àìsàn tó ti ń dà yín láàmú. Ó lè jẹ́ pé ó ṣe ìbẹ̀rẹ̀ ní àbí kó jẹ́ tó lọ́jọ́ pípẹ́. Fóònù nọ́mbà wọn lélẹ̀, ẹ lè pè lórí direct, ẹ lè pè lórí WhatsApp. Ọ̀dọ́ ẹni tó ní iléeṣẹ́, Spain àti UK, wọ́n ń sọ́tù ẹ̀ mọ́ra wọn, ọ̀nà méjèèjì tí ọ́fíìsì wọn wà nìyẹn. But gbogbo nǹkan tó bá jẹ́ product tẹ́ bá rà lọ́dọ̀ wọn, wọ́n máa ń DHL to your doorstep. Ẹ̀yẹ́ máa wùlẹ̀ dára yín láàmú, ẹ kàn pé wọ́n pé country báyìí lẹ́ ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Phone number wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn, nọ́mbà tí iléeṣẹ́ OEA nìyẹn. Ẹ já farabalẹ̀ kájọ gbọ́ interview olóyè Sunday Igboho tí mo sọ fún yín yẹn. Àwọn tó bá gbọ́, ẹ lè ti gbọ́ orí tàbí kẹ́ má ti gbọ́ orí, but ó kún síbẹ̀, ó kì síbẹ̀. In fact, ó kì síbẹ̀ ju ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù lọ.
Ń jẹ́ alága lẹ́fi ń jẹ́ alága ọ̀dọ́ jẹ́ gbálá wọ́n ṣe gbógun yẹn. Ṣùgbọ́n àtọ́ gbógun yẹn, àjọ lẹ̀pọ̀ gan, ajá gan, ìyá ẹ̀ pọ̀ gan, débi pé ogun yẹn lágbára gan. Bàbá ọba Mọdákẹ́kẹ́ yẹn, Ògúnṣúà, ó fẹ́ràn mi gan torí mo fẹ́ mọ́ nbẹ̀, mo bímọ síbẹ̀, everything. So bàbá yẹn so like me. Bàbá yẹn wá ní wá pè mí jọ gan, ó ní Sunday mo ní ẹ, ó ní sẹ́ mo mọ̀ wọ́n dìtẹ̀, mo ní mo mọ̀. Ó ní àwọn náà lọ́dẹ̀ wá bá wọn pé káwọn fi mi jẹ́ alága ọ̀dọ́ torí pé gbogbo wàhálà tí mo ṣe fáwọn aláìsọ ọmọ ọdún Mọdákẹ́kẹ́ tí mo wá látọ̀yọ́ State, so pé làwọn fi mí jẹ̀bọ̀. Nísìnyí wọ́n tún ti gbógun dìde pé kì í sọ ọmọ Ọ̀ṣun State káàtì lọ́jọ́ ọmọ bìkan lọ́sùn, a lè sọ pé bọ̀ ẹ̀yẹn wá látọ̀yọ́ State, àfi ń joyè lọ́sùn, fi ń jẹ́ alága ọ̀dọ́ lù ó sọ pé wọ́n fẹ́ wá ká mi mọ́ o, àmọ́ ní wọ́n bá mi lè nà ẹ má fi wọ́n lè kábíyèsí. Ìjà yẹn pọ̀ gan. Ṣùgbọ́n àtijọ́ yẹn wá settle, mo wá decide. Dáàbì wá pè mí pé Sunday, bí tẹ́yìn bá ti jagun, tẹ́yìn ti níyì, yẹn máa ń kúrò ńbẹ̀ ni. Ó ti níyì ńbẹ̀ ẹ̀, ó kọ́ yóò lè parí ìlú yẹn táyì fi máa tán. Tó máa ti sọ̀rọ̀ ogun yẹn, wọ́n máa dárúkọ ẹ̀ tó kúrò ńbẹ̀ fún wọn. Ọmọ Ọ̀yọ́ State ní ẹ mú sí ìlú tó bá wù ẹ ní Ọ̀yọ́ State mi máa bọ̀ lé. Àmọ́ lẹ́mẹ̀ wà lè máa dún sí Ìbàdàn ni ẹ Ìbàdàn dá ọmọ Ìbàdàn, Ọ̀yọ́ State náà ló sì wà, ó ti kọjá yẹ mú sí Ìbàdàn.
Bí mo ṣe wọ̀ Ìbàdàn nìyẹn.
Ah, ojú èkó ní tì í torí àwa Ìbàdàn pàápàá làwa.
Ọlọ́run ló máa ń jogún nǹkan fún yẹn, kì í ṣe pé wá pé yẹn kàn máa ẹ ti understand.
Ó ti yé mi.
Ẹ̀ ń tọ́lọ́run bá dẹ̀ ti fún àfikà gbà fún.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá fún yẹn, tẹ́ ń sẹ́gàn, tẹ́ ń pẹ́ gàn, ẹ̀ ń pa Yorùbá lálẹ́ gàn, ẹlẹ́gàn lọ́dẹ̀ lẹ́gàn mi ń wó sáìdì bẹ́ẹ̀.
Àwa làlẹ̀ gan.
Wọ́n tó bá ń gbálùkù ló lè sọ́ngbà gbó.
Wọ́n ní tó wà wọlé nínú lè fẹ́ ní sọ.
Ẹ ìgbà tí mo kọ́ fẹ́ join politics yẹn ní around 1999, ẹ ṣe understand? Ìgbà yẹn year 2000 ni mo dé Ìbàdàn, mo fẹ́ join politics ní Mọ̀dákẹ́kẹ́ bọ̀ ẹni tí mo ń tẹ̀lé gbà yẹn kò lólo àṣàlù bàbá yẹn òun fi gbogbo ara. Ìgbà tí mo wá dé Ìbàdàn tí wàhálà ṣẹlẹ̀ ní nǹkan bíi 2002 láàrin bàbá là àtàwọn bàbá Adédìbú pẹ̀lú Ládọjà. Ládọjà wà pẹ̀lú bàbá Adédìbú ńgbà yẹn, wọ́n fẹ́ gbàjọba yẹn lọ bàbá là ní 2003. So ọlọ́dẹ jogún nǹkan díẹ̀ díẹ̀ fẹ́mi tó jẹ́ bí agbára wà lè kóńjọ yẹn níbi ilé epo odò níbi ọ̀nà géètì yẹn. So because èmi máa ń gbìjà mi láì kéèyàn kan sí tẹ̀yẹn kọkàn ráìdì yẹn ní
Ẹ ti gbèjà mọ̀ ìyá mi kan ní tẹ̀ mọ̀ tán ìmọ̀ kan fílẹ̀ fún yín bá wọn.
Níbi ilé epo yẹn àti dílé epo táìmù epo wọn gan, mo wá wà níbi ilé epo yẹn àti dílé epo láti bí 3 lóru ta line up the gate láti bí Texaco kan níbi ọ̀nà odò yẹn. Ọlọ́run ṣe Ìbàdàn jọ ni wàá jọ lọ. So ìgbà tó wà ní nǹkan bíi 11 láàárọ̀ sí bíi 12, àwọn bàbá làwọn ń lọ sí campaign, àwọn fẹ́ repo, àwọn náà repo, wọ́n kàn wọ ọbẹ̀ yẹn ni wọ́n line up. Àwọn ọmọ pọ́ everybody move back, sábẹ̀ sí náà àwọn yẹn ń sá. Èmi náà dúró pé àwọn àti wàmí láti bíi 3 lóru, ẹ̀yin wá débi 12, ẹ̀ ṣe move back, ẹ̀ dẹ́nìkan fẹ́ repo. Mo náà ti ń ṣe yẹn. Gbogbo àwọn bàbá arúgbó yẹn, bàbá kan ṣubú láàrin títí ìwé náà, bàbá yẹn àánú bàbá yẹn sí mi, mo ṣe bu mọ̀pọ̀ yẹn sọ yẹn pé ah, bàbá tó ń nà ìsọjọ́ ọ̀rọ̀ bàbá yẹn ni bọ́ọ̀lù àwọn Yorùbá ti máa ń ṣe báyìí ná. Bàbá Bíbélì ní bọ̀ fún bàbá àtìyá ẹ̀ àtẹnikẹ́ tó bá ju ẹ lọ. Mo sábà mi lè gbégbá ju mọ̀pọ̀ yẹn bó ti kọ́ọ̀kì bọ́ sí mi nìyẹn. Ìbọn nítorí pé mo ń bọ̀ láti bí ogun ọ̀rẹ́kẹ́ tó pé bọ̀ nítorí wọn wọ́n sá yìnbọn yẹn pẹ́rẹ́. Èmi ò nǹkan kò ṣe mí, èmi ò dẹ̀ sá. Gbogbo àwọn tó wà nípele kó ti dá àwọn mọ̀pọ̀ ẹgbẹ́ ẹ̀kẹ́ sún sẹ́yìn ọdún yìí mọ̀pọ̀ tó mí sìgìdì ni ọba mi sìgìdì mi máa lẹ̀ láyà sọ́ dìjà gan. Bàbá làwọn wà ní mọ́tò táìmù yẹn. Bàbá yà wò pé ah, ọmọ Yorùbá gidi lélẹ́yìn àwọn náà yìnbọn sí látàrí wọn náà wọ́n yà wòlé kan ló bù làbọ́ lọ́mọ sọ pé ọmọ gbó lọ́wọ́ yà ó. Onígbò gẹ́gẹ́ láti fẹ́ lọ ṣe campaign lẹ́ni ọlọ́mọ yẹn burú gan lẹ́kọ́ nbẹ́lẹ́ lánàá wọlé pa nílé pọ́nbí o. Bàbá wa bọ́lẹ̀, bàbá ní kọ́ lọ pè mí wá, wọ́n ní kí Alhaji Wahid Ọlátúnjí lọ pè mí wá, ọmọ ìjẹni máa yẹn bọ̀ Ìbàdàn ló náà ń gbé. Bàbá yẹn sọ pé Sunday Igboho, because ìyẹn mọ̀ mi, ó mọ̀ mi tiẹ̀. Ọ wá ń gbé, ó ní mo mọ̀ bàbá ọlọ́mọ mi ni, ó ní Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Àwọn oníwọ̀n sọ pé ọmọ gbóni ọmọ Ọ̀yọ́ State mi ni, ó ní ọmọ Ọ̀yọ́ State bọ̀ Mọ̀dákẹ́kẹ́ ló gbé dàgbà bó ṣe wá yẹn, ó ló burú gan ni. Bàbá yẹn wá súnmọ́ mi, máa ní bàbá yẹn náà wúrú nǹkan báyìí náà, ẹ wo bàbá arúgbó tó ń nà pàtó ń nà bolẹ̀ ní báyìí, irú yẹn jẹ́ òní ẹ̀mí báyìí pé mi náà kò tẹ̀ ní dùn mí. Tẹ̀ bá ní kémi mọ́ rèpo, èmi ò jí sòrò.
Ṣùgbọ́n àgbàlagbà.
Àgbàlagbà bàbá yẹn ti wà mí, àjọ wà mí láti bí 3 lóru ni. Bàbá làwọn wa ni ah, oníkan lọ pé bàbá yẹn wá, oníkan lọ pé bàbá yẹn, ó fún bàbá yẹn ní ₦250,000 ńjọ́ yẹn.
Ní ojú ẹsẹ̀.
Ojú mi ni, kì í ṣe pé wọ́n sọ fún mi pé èrò pọ̀ ń bẹ̀ ta kọ́ ń lépo gan. Àwọn yẹn kó ń gbàtà mo ṣe dúró tì wọ́n, àwọn yẹn jẹ́ ajáde pé yes, mo lè bọ̀ wọ́n ìjọba àwọn gbowó ni. Ṣé gbogbo onírọ̀ ọmọdé ló gbé dàgbà ó ti àlẹ́ ọ̀ràn nìkan. Bàbá làwọn wa nìkan fún mi ní káàdì bóun fẹ́ kí n máa tẹ̀ láwọn pé bàbá Adédìbú ń dà wọn láàmú, irú ọmọ tá a nídìí lélẹ̀.
Alukuran.
Bọ́lá ṣe gbé.
Bọ́lá ṣe máa ń ṣe kẹ́ lórí pé ẹ kàn fẹ́ bẹ́ẹ̀ ṣe ń sàmìyàn lọ sí pé ẹ máa ń gbèjè yẹn ti yín.
Pé tèmi dé pé mo kàn gbìjà yẹn, mo bá tún sọ oríire mẹ́.
Ẹ̀yẹ èèyàn tó bá ṣe yìí náà ẹ fẹ́ ṣe dára jù báyìí lọ bí Sunday Igboho ṣe jáde lọ gbọ́ yìí o, olófẹ́ máa rẹ̀ sọ́ńtẹ́jú wa o.
Ládọjà ni mò ń bá sí tí gbogbo yẹn dẹ̀ mọ̀ pé Ládọjà ni mo súnmọ́, èmi ò kí dẹ̀ fẹ́ dalẹ̀ yẹn, ẹ ti understand. Òótọ́ bàbá ò ṣe governor mọ́ ń sìn báyìí, wọ́n ti fi hàn mí pé àwọn ò ṣe mọ́, so mo ti ń fi láti tẹ̀lé tó bá wù mí bọ́. Gbogbo àti bàbá ò ti sọ fún mi pé òun ò ṣe governor mọ́, bàbá mi tí mo ti wà pẹ̀lú tipẹ́ tí mo ní lárí lára ẹ̀ kíkà wá ká yí bìrì ìyá ni mo ti jọ́ olóṣèlú kan, èmi ń ṣerú nǹkan báyẹn. Ẹ̀yin náà ìpàkólẹ̀ yẹn ọmọ Òkègùn jọ ni wá, Òkègùn dẹ̀ dalẹ̀ yẹn báyẹn. Ká bá fẹ́ padà lẹ́yìn á sọ fún mi pé màá padà lẹ́yìn ẹ̀ o. Bí mi sì máa ń ṣe ilé ayé mi nìyẹn, ohun tí ò jẹ́ kẹ́ rí mi constantly pẹ̀lú àwọn olóṣèlú ẹ̀ nìyẹn.
Ọba ní ìlú tá lè fi wí ọba?
Kò sẹ́ni tá lè fi wọ́ bá lẹ́yìn Ọlọ́run ọba ló kàn.
Nínú ìtọ́ Yorùbá o.
Yorùbá ṣe rí àwọn ọba kan bẹ téèyàn gbọdọ̀ rí fi rárá, tí pété bá tẹjú ọmọlẹ̀ èèyàn parẹ́ láyé, èèyàn parẹ́ pátápátá tó wọn ní gbẹ́ni yẹn mọ́. Àfẹ́ tó bá ti rọ́ mẹ́ta tó ti ya wèrè nínú ọmọ Yorùbá lọ́kàn máa tẹ ojú ọba mọ́lẹ̀ ni ọba ba lórí ohun gbogbo ni.
Ọba ba lórí ohun gbogbo nítorí fípò lọ́ba ni.
Ẹ woru máà kékeré tó ṣẹ̀ jẹ ọ̀ní sìn yẹn, àwọn kan ta sígbà kan tí mo wọ́n wọn pé ẹ mọ̀ wọ́jú orí máa yẹn, ẹ wo ipò tó wà, ipò ọ ní ipò tó lágbára ni, ipò tó ní agbára. Ẹ rí i pé ńgbà tí Síjúwadé wà láyé, kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ́ bàbá àdàgbà sífẹ̀ dáadáa mọ́ bóyá lọ, ìjà ń bẹ láàrin ikú bàbá yìí àti Ọ̀ọ̀ni. Ìdí ìjà yẹn ni pé ikú máa ń sọ pé òun gẹ́gẹ́ number one ọmọ Oòduà.
Ẹ ṣàlàyé ìyàtọ̀ nínú ikú bàbá yèyé àti Ọ̀ọ̀ni.
Very good. Ṣe rí ikú bàbá yìí, Aláàfin ọmọ Oòduà ni. Ìtàn yẹn mi lè sọ tó ó dáadáa.
Ó
Bàbá mi sọ fún mi tí mo mọ̀ gan. Ṣùgbọ́n ṣe rí ikú Aláàfin jẹ́ ọba tó ní àyà tó dẹ̀ strong ilẹ̀ Yorùbá. Tí ìbá yẹn kó lóṣèlú, àwọn olóṣèlú náà wọ́n wà ọba yẹn lẹ̀, àwọn olóṣèlú náà wà ọba yẹn lẹ̀. Ọba lẹ́yìn ọba lẹ́yìn Ọlọ́run ọba ló kàn tó máa ń pàṣẹ nílẹ̀ Yorùbá. Tó bá sọ pé nǹkan báyìí kò sọ abẹ́ tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́, tí wọ́n bá sọ pé wọ́n bẹ orí ẹ̀dànù ni. Ìgbà tí Ọọ̀ni wa ń bẹ láyé, àwọn ọba tó lágbára Yorùbá tá a gbọ́dọ̀ rí fín ara wọn ni number one, àwọn Aláàfin, Ọọ̀ni of Ifẹ̀, àwọn Àwùjalẹ̀, àwọn bàtà mọ̀ pé kí sáwọn ọba tó ń dé pálí kiri sí tẹ́ńpẹ́ kẹ́ ìjọba aládùúgbò tó ń jọba tí ò ní túmọ̀ ẹ̀ mọ́ ẹ̀ o, ohun tó ń fi ń bàjẹ́ náà nìyẹn o, ó ti ń sìn.
Adìyẹ kò pálí.
Ẹ̀ àwọn kan kálukú kẹ́ ìjọba tí ò ní túmọ̀ ń sìn, kálukú kẹ́ ìjọba tí ò ní túmọ̀. Ẹ̀ Olúbàdàn ń sìn, nígbà tá a ti gbọ́njú tá a ti mọ̀ ẹni ọba kan náà ní bẹ́ẹ̀ ń bàdàn, ọba ìpé méjì ń bẹ, ọba tí ń lọ bí 1 million bàdàn kò tí ẹ̀ lójútùmọ̀, ọba bẹ̀rẹ̀, ọba Yemẹtu, ọba tókà, ọba wòrò, gbogbo yẹn ò ní túmọ̀. Ṣùgbọ́n bàtà àgbọ̀dọ̀ rí fín òun lolúbàdàn táwọn mọ̀ pé ọba tí a gbọ́dọ̀ kọjá àyè sí Olúbàdàn nìbàdàn.
Lọ́yọ̀ọ́ Aláàfin àgbọ̀dọ̀ Aláàfin fí àfi tó bá fẹ́ parẹ́ lójijì nífẹ̀ẹ́ kọ̀sẹ́ tí ó gbéná ojú ẹkùn láì sáwó. Bá gbójú wo tẹ báyìí náà bá gbéná ojú Ọ̀ọ̀ni fẹ́ tán láyé ni aparẹ́ láyé tán ní gbúrò ẹ̀ mọ́ láéláé. Mo fọlọ́n búra fún yín láyé. Ọ̀ọ̀ni òfìfẹ́ ọba tí gbàdọ̀bálẹ̀ ọba ni ọba tí gba ìdọ̀bálẹ̀ ọba bọ̀ǹgbà tí màá yẹn dé bàbá yẹn ó rẹra ẹ lẹ̀. Nígbà tí Ọ̀ọ̀ni ń bẹ láyé síjú adé, òun àti Aláàfin gbà fúnra wọn, wọ́n jọ wà lẹ́fù ni wọ́n gbà fúnra wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So ti bí Ògúnṣọ́ kìí ṣe gbà fún Ọ̀ọ̀ni tó kú yẹn gbà yẹn, Ọ̀ọ̀ni náà kì í gbà fún Aláàfin, Aláàfin náà kì í gbà fún. Mo ti pàdé wọn, ti tẹ̀lé wọn lọ sí òkè sàn. Ikú dẹ̀ lágídí, bàbá láyà gan, ọ̀dẹ̀ lágídí ọ̀nà anybody. So ohun tí wọ́n máa ń fà ni pé ikú máa ń sọ pé òun gẹ́gẹ́ ni ọmọ Oòduà, pé kì í ṣe Ọ̀ọ̀ni, pé yóò jùlọ. Ìjà yẹn jọ wà láàárín ara wọn. Bọ̀ǹgbà tí màá yìí dé, ó rẹra ẹlẹ́, ọlọ́ba Aláàfin ní ààfin, ó gbéra ẹ̀ kalẹ̀ fún ọlọ́ba gbogbo àwọn ọba tọmọ pọ̀jọba gidi, ó gbéra ẹ̀ kalẹ̀ fún wọn. Àwọn náà oníkẹ́jẹ́ ká fìfẹ́ Yorùbá ìkan náà ni wá. Ohun tó ń pè ní Oòduà òun ní ìfẹ́. Ìfẹ́ náà àwọn bàbá wa ń fi sọ fi dá Oòduà yẹn lẹ́ ń gbà yẹn, kì í sí pé kàkà má bára wa jà. Òun náà fà rí fíta àwọn ọ̀dọ́ wọn yẹn tó fi ń rí àwọn fi ń rí àwọn ọba fín ọba bàbá yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nbẹ̀ gan gbà yẹn. So gbogbo nǹkan wà bó ṣe kọ́ wa. Kẹ́nìkan wá dìde kọ́ wa ní ta ni jẹ́ Aláàfin sẹ́mo kó ṣe tẹ́jọ́ parẹ́ lójijì nìyẹn.
Ó ti tán.
Ọfà ibùdó àfin kò ní jẹ́ nǹkan kan mọ́. Tó bá jẹ́ nǹkan lé nìyẹn, ó ń wọlé kó ń jẹ́ nǹkan kan mọ́, kó ń jẹ́ nǹkan kan mọ́, ó ti fúyẹ́ o. Kí ẹ wá mú Ọ̀ọ̀ni kó sọ pé Ọ̀ọ̀ni yẹpẹrẹ, èèyàn ní jẹ́ nǹkan kan mọ́ lórí ayé tá a wà yìí. Kì í ṣe pé èèyàn fi ń bù yẹn. Èmi ò rán anybody ń sẹ́ èmi dàńdógó mi kọjá àbínú dá ẹ ẹnìkan ò lè gbá sọsọ mi lójú. Bẹ́ẹ̀ bá gbá sọsọ mi lójú, ọwọ́ rẹ̀ ọ̀sẹ̀ jẹ́. Èèyàn ti fi ọgbẹ́ gbòòrò gbọdọ̀ débi kan wọ́n bá bí da.
Yọ kan yọ kan kan.
Èmi máa ń respect ẹni tí ó bá ti jù mí lọ. Bíbélì ní bọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ lọ. Lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa, àwọn bí àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa ní ká máa fún respect. Kì í ṣe pé ẹ rí i pé àwọn Haúsá, ẹ wo Buhari sìn, president wa, tó bá rí Haúsá kan tó wí láwà ní tó gbé kinní, ránkàdé ni, ránkàdé ni.
Wàláì.
Mo fọlọ́n búra ẹ, mo fà kọ́lé fún ni o.
Ẹ rí bó ṣe máa ń kí gan.
Ẹ wo ọba Benin ìgbà tí tó ń fi máa jẹ oyè, ta ló lè gbẹ́ni ojú ọkùnrin?
Kò sí.
Ẹ wo gbogbo jẹjẹ, ẹ wà pọ́nlé àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n ṣe igwe wọ́n pàtàkì ọba. Èyí wá kàn gbé ọkàn wa nígbà tó pa àwọn ọba yẹn náà ọlọ́sàforíjì fún mi. Wọn láwọn ọmọ tó dájú lẹ́gbẹ̀ẹ́ kọfẹ́nu járáǹkì ọba wọn gbórí ẹ̀ sínú gbàlọ́ ọba láàfin pé tó ń fi yín fi àti gbórí ẹ̀ wá kọfọjọ́ ọlọ́jọ́ lọ. Ọba àwọn ọmọ járáǹkì nígbà pé ọmọ ọba lèmi so mo mọ tó ń pè.
Ẹ mọ yìí ẹ.
Nìkan dédé kẹfẹ́nu kún ọba ẹni àwọ̀ ẹnìkan ní Ìgbòho àwọn lè bá mi ṣe sọ́jú tí máa pa ilẹ̀ mi rí.
Ọlọ́run jẹ́.
Bàbá rẹ̀ àdá. Ìlà tó jáwó. Kankan bẹ tí Yorùbá ń pè ní mọ́pẹ́, ọ̀pẹ là ń pè bẹ́ẹ̀.
Mọ́pẹ́.
Ọ̀pẹ a máa lo tí ọ̀rọ̀ yìí sórí ayé.
Tí o sì ní yín.
Tí Yorùbá bá fẹ́ ṣe mistake, tó bá fẹ́ ṣẹ̀gàn, tó fẹ́ ṣàbòsí, wọn á ní igi tọ́tọ́ kì í pẹ́ ń gbó, ọ̀pẹ lọ́tọ́jú, a máa lo tí ọ̀rọ̀ yìí sí.
Láyé yóò bá.
Ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́.
Àmì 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 àpẹ fúnra wa.
Ọ̀pọ̀rọ̀ ń ti gbé. Gbó ẹ̀ tọ́.
Àmì àmì.
Ìgbín a máa gbó àgbo àgbo kùjẹkùjẹ ń tọ́ tó gbó ahun àwọn a máa lo 500 years.
Jesus.
Bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run bá o.
Ìgbín ó sì gbó tí ìgbín tó bá gbó tán, tẹ́ bá fọwọ́ kan bí ojú rẹ̀ yẹn.
Yóò ta pa ẹ̀rọ ìpàdé.
Bàbá bàbá ẹ gbó, ẹ tọ́, ẹ dàgbà, ẹ gbó kùjẹkùjẹ, àwọn ọmọ yóò jẹyàn láyé. Ẹ Ọlọ́run balọba tí mo ṣèyàn bẹ́ẹ̀. Bàbá mi tálákà ni, ó lóògùn bí sẹ̀fọ̀n ẹ̀bẹ̀ nìkan kan ọ̀mọ́ ẹni tálákà ni yá mi jọ mo gbé àmì wọ flight tá à ń bọ̀ ìta kọ́kọ́ ń bọ̀ ǹjẹ́ mi Àti wà nù ayé ibòmí Sunday àti sáwọn níyẹn inú ayé mi là wà yìí.
Ẹ̀rù bà wọ́n.
Mo ní bẹ́ẹ̀ mọ́ mi inú ọkọ̀ tá a wà yìí ọkọ̀ ìjà bẹ́ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni mo ní bẹ́ẹ̀. Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní fi ilẹ̀ láyé. Bẹ́ẹ̀ sì fẹ́ lọ́kàn yín, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ tóbi, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní parẹ́ láéláé.
Àmín, bàbá mi.
Àwọn àgbàlagbà ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí, ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi, àwọn tó mo dá, àwọn kan bẹ tí mi ń dákọ̀ tó wà lórí gangan tó jẹ́ ẹ̀mí o, tó yẹ pé àwọn mọ̀ mi, wọ́n súnmọ́ mi, ṣùgbọ́n gbogbo ẹni tó súnmọ́ ni kọ́nà ló mọ̀ yàn. Ìsúnmọ́ Yorùbá ní ìsúnmọ́ ni láṣẹ.
Nígbà ìgbẹ́ ni.
Ṣé wàá rí gbogbo ẹni tó súnmọ́ ni kọ́ ló mọ̀ ni. Àwọn kan bẹ tí wọ́n súnmọ́ ni tí wọ́n mọ̀ ni. Ṣètìlá sàn so ẹ ẹ kì í ṣe gbogbo ẹni tó súnmọ́ ọ̀yàn la lè sọ pé ẹni báyìí ó súnmọ́ mi, ó mọ̀ mí. Àwọn kan bẹ tó súnmọ́ mi tó mọ̀ mí gidi, wọ́n mọ̀ mí jura mi lọ. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi bẹ́ẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ.
Ọlọ́run Ọlọ́run bá.
Lẹ́yìn gbogbo àti bọ́lẹ̀ bọ́lẹ̀ tí mo bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kànmọ́ dàkọ̀ mi nìkan àyídà kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí.
Ọlọ́run. Kò sí ṣe.
Ẹ̀ kò sì sí ti ń jẹ́jẹ́ fíntì kìíní fíntì kìíní ń jẹ́jẹ́ ẹni wáyé òun ìyá àjẹmọ́ àti bàbá rẹ̀ àdá pàpọ́tà lọ́pàá jẹ́ ní ìsàjẹ́ kò sí ti ń jẹ́jẹ́. Fíìmù Yorùbá ni káwọn kan jókòó pàjẹ́ láwọn. Ọlọ́run nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ọlọ́run là jẹ́ kò sí irọ́ ni. Ọlọ́run ni ọba. Babaláwo tó bá ṣe tó dífá tán á ní ìbá Ọlọ́run bá yé tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́.
Ìgbẹ́ ènìyàn. Lọ́wọ́.
Àwọn ni àwọn ọba, àwọn ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. I swear with my life, ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Ẹnìkan wọn ò tí ì bí obìnrin kan tí ó dúró tí ó lajẹ lòun yóò jáde lẹ ayé jọ́nà ẹni wọ́n pè tí ó sì ní jẹ́, kò ní jẹ́ bàbá, kò ní jẹ́ mọ́, kò ní jẹ́ mọ́. Ọlọ́run ọba nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ẹnìkan ò lè jókòó fún mi kó sọ fún mi pé òun làjẹ́ ń bí ọ pé mo ló ti gbàgbára àjẹ́ rẹ tó ń sìn, ó yá wèrè ni àjẹ́ rẹ wà lè já fúláìtì.
Ẹ ń padà bọ̀, ẹ lè lọ báyìí. Ah, ẹ ń padà bọ̀.
Ẹ̀yin tèmi ní Dublin, ní London, everywhere, America, ní Germany, ní Canada, eléyà Ìgbò ń lọlé, mo ń lọ ọba, mo ń lọ Ọ̀yọ́ State.
Ó ń lọ Ọ̀yọ́ State.
Balẹ̀ sọ̀rọ̀ state ó di Ìbàdàn.
Ah.
Nígbà pé ọmọ balẹ̀ mi sọ mo mọ tó ń pè.
Ẹ mọ yìí ẹ.
Nìkan dédé kẹfẹ́ nu kún ọba ẹni àwọ̀. Ẹnìkan ní Ìgbòho àwọn.
Àwọn lè bá mi ṣe sọ́jú tí máa pa ilẹ̀ mi rí.
Ọlọ́run jẹ́.
Bàbá rẹ̀ àdá. Ìlà tó jáwó. Kankan bẹ tí Yorùbá ń pè ní mọ́pẹ́, ọ̀pẹ là ń pè bẹ́ẹ̀.
Mọ́pẹ́.
Ọ̀pẹ a máa lo tí ọ̀rọ̀ yìí sórí ayé.
Tí o sì ní yin.
Tí Yorùbá bá fẹ́ ṣe mistake, tó bá fẹ́ ṣẹ̀gàn, tó fẹ́ ṣàbòsí, wọn á ní igi tọ́tọ́ kì í pẹ́ ń gbó, ọ̀pẹ lọ́tọ́jú, a máa lo tí ọ̀rọ̀ yìí sí.
Láyé yóò bá.
Ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́.
Àmì, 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 àpẹ fúnra wa.
Ọ̀pọ̀rọ̀ ń ti gbé. Gbó ẹ̀ tọ́.
Àmì, àmì.
Ìgbín a máa gbó àgbo àgbo kùjẹkùjẹ ń tọ́ tó gbó ahun àwọn a máa lo 500 years.
Jesus.
Jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run bá o.
Ìgbín ó sì gbó tí ìgbín tó bá gbó tán, tẹ́ bá fọwọ́ kan bí ojú rẹ̀ yẹn.
Yóò ta pa ẹ̀rọ ìpàdé.
Bàbá, ẹ gbó, ẹ tọ́, ẹ dàgbà, ẹ gbó kùjẹkùjẹ, àwọn ọmọ yóò jẹyàn láyé.
Àmín, àmín.
Ọlọ́run balọba tí mo ṣèyàn bẹ́ẹ̀. Bàbá mi tálákà ni, ó lóògùn bí sẹ̀kúndẹ̀ bẹ́ẹ̀ nìkan kan mọ́ ẹni tálákà ni. Yá mi jọ mo gbé àmì wọ flight tá à ń bọ̀ ìta kọ́kọ́ ń bọ̀ ǹjẹ́ mi Àti wàánu ayé ibòmí Sunday àti sáwọn níyẹn inú ayé mi là wà yìí.
Ẹ̀rù bà wọ́n.
Mo ní bẹ́ẹ̀ mọ́ mi inú ọkọ̀ tá a wà yìí, ọkọ̀ ìjà bẹ́ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni mo ní bẹ́ẹ̀. Ọlọ́run bá tọ́ láyé tọ́ lọ́run kò ní fi ilẹ̀ láyé bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ́kàn yín, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ tóbi, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní parẹ́ láéláé.
Àmín, bàbá mi.
Ọlọ́run àwọn àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí, ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi, àwọn tó mo dá, àwọn kan bẹ tí mi ń dákọ̀ tó wà lùi gangan tó jẹ́ mi o, tó yẹ pé àwọn mọ̀ mi, wọ́n súnmọ́ mi, ṣùgbọ́n gbogbo ẹni tó súnmọ́ ni kọ́nà ló mọ̀ yàn. Ìsúnmọ́ Yorùbá ní ìsúnmọ́ ni la ṣe é mọ̀.
Nígbà ìgbẹ́ ni.
Ṣe wá rí gbogbo ẹni tó súnmọ́ ni kọ́ ló mọ̀ ni. Àwọn kan bẹ tí wọ́n súnmọ́ ni tí wọ́n mọ̀ ni ṣètìlá sàn. So ẹ ẹ kì í ṣe gbogbo ẹni tó súnmọ́ yẹn la lè sọ pé ẹni báyìí ó súnmọ́ mi, ó mọ̀ mí. Àwọn kan bẹ tó súnmọ́ mi, tó wọ́n mọ̀ mí gidi, wọ́n mọ̀ mí jura mi lọ. Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi bẹ́ẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ.
Ọlọ́run, Ọlọ́run bá.
Gbogbo àti bọ́lá bọ́lá ti bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kọ́ mọ́ dàkọ̀ mi nìkan àyídàkẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí.
Allah. Kò sí ṣe.
Ẹnì kò sì sí ti ń jẹ́jẹ́ fíntì kìíní fíntì kìíní ń jẹ́jẹ́ ẹni wáyé òun ìyá àjẹmọ́ àti bàbá rẹ̀ àdá pàpọ́tà lọ́pàá jẹ́ ìsàjẹ́ kò sí ti ń jẹ́jẹ́. Fíìmù Yorùbá ni káwọn kan jókòó pàjẹ́ láwọn. Ọlọ́run nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ọlọ́run là jẹ́ kò sí irọ́ ni. Ọlọ́run ni ọba. Babaláwo tó bá ṣe tó dífá tán, á ní ìbá Ọlọ́run bá yé tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́.
Ìgbẹ́ ènìyàn. Lọ́wọ́.
Àwọn ni àwọn ọba, àwọn ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. I swear with my life, ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Ẹnìkan wọn ò tí ì bí obìnrin kan tí ó dúró tí ó lajẹ lòun yóò jáde láyé yóò náà ni wọ́n pè tí ó sì ní jẹ́, kò ní jẹ́ bàbá, kò ní jẹ́ mọ́, kò ní jẹ́ mọ́. Ọlọ́run ọba nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ẹnìkan ò lè jókòó fún mi kó sọ fún mi pé òun làjẹ́ ń bí ọ pé mo ló ti gbàgbára àjẹ́ rẹ tó ń sìn, ó yá wèrè ni àjẹ́ rẹ wà lè já fúláìsì.
Ẹ ń padà bọ̀, ẹ lè lọ báyìí. Ah, ẹ ń padà bọ̀.
Ẹ̀yin tèmi ní Dublin, ní London, everywhere, America, ní Germany, ní Canada, eléyà ìbò ń lọlé, mo ń lọ ọba, mo ń lọ Ọ̀yọ́ State.
Ó ń lọ Ọ̀yọ́ State.
Balẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ó dì Ìbàdàn.
Ah.
Pé kàkà máa bára wa jà, òun náà fàrí fítà àwọn ọ̀dọ́ wọn yẹn tó fi ń rí àwọn fi ń rí àwọn ọba fín ọba bàbá yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nbẹ̀ gangba yẹn. So gbogbo nǹkan wà bó ṣe kọ́ wa, kẹ́nìkan wá dìde kọ́ wa ní ta ni jẹ́ Aláàfin sẹ́mo kó ṣe tẹ́jọ́ parí lójijì nìyẹn.
Ó ti tán.
Ọfà ìbúra fún kò ní jẹ́ nǹkan kan mọ́. Tó bá jẹ́ nǹkan lé nìyẹn, ó ń wọlé kó ń jẹ́ nǹkan kan mọ́, kó wọ́n jẹ́ nǹkan kan mọ́, ó ti fóyà o. Kí ẹ wá mú Ọ̀ọ̀ni kó sọ pé Ọ̀ọ̀ni yẹpẹrẹ, èèyàn ní jẹ́ nǹkan mọ́ lórí ayé tá a wà yìí. Kì í ṣe pé èèyàn fi ń bù yẹn. Èmi ò mọ̀ anybody ń sẹ́ èmi pé dàńdókò mi kọjá àbínú dá ẹnìkan ò lè gbá sọsọ mi lójú. Bẹ́ẹ̀ bá gbá sọsọ mi lójú, ọwọ́ rẹ̀ ọ̀sẹ̀ jẹ́. Èèyàn sì sọ pé gbogbo gbọdọ̀ débi kan wọ́n bá bí da.
Yọ kàn yọ kàn kan.
Èmi máa ń respect ẹni tí ó bá ti jù mí lọ. Bíbélì ní bọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa, àwọn bí àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa ní ká máa fún respect. Kì í ṣe pé ẹnì pé àwọn Haúsá, ẹ wo Buhari sìn, president wa, tó bá rí Haúsá kan tó wí láwà ní tó gbé kinní, ránkàdé ni, ránkàdé ni.
Wàláì.
Mo fọlọ́n búra, ẹ mo fà pọ́nlé fún ni o.
Ẹ rí bó ṣe máa ń kí gan.
Ẹ wo ọba Benin ìgbà tí tó ń fi máa jẹ oyè, ta ló lè gbẹ́ni oúnjẹ kúmá?
Kò sí.
Ẹ wo gbogbo jẹjẹ, ẹ wo àpọ́nlé àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n ṣe igwe wọ́n pàtàkì ọba. Èyí wá kẹ́ gbé ọkàn wa nígbà tó pa àwọn ọba yẹn náà, ọlọ́sàforíjì fún mi, wọn láwọn ọmọ tó dájú lẹ́gbẹ̀ẹ́ kọfẹ́nu járáǹkì ọba, wọn gbórí ẹ̀ sínú gbàlọ́ ọba láàfin pé tó ń fi yín fi àti gbórí ẹ̀ wá kọfọjọ́ ọlọ́jọ́ lọ ọba àwọn ọmọ járáǹkì nígbà pé ọmọ ọba lèmi so ọmọ tó ń pè.
Ẹ mọ yìí ẹ.
Ẹnìkan dédé kẹfẹ́nu kún ọba ẹni àwọ̀ ẹnìkan ní Ìgbòho, àwọn lè bá mi ṣe sọ́jú tí máa pa ilẹ̀ mi rí.
Ọlọ́run jẹ́.
Bàbá rẹ̀ àdá. Ìlà tó jáwó. Kankan bẹ tí Yorùbá ń pè ní mọ́pẹ́, ọ̀pẹ là ń pè bẹ́ẹ̀.
Mọ́pẹ́.
Ọ̀pẹ a máa lo tí ọ̀rọ̀ yìí sórí ayé.
Tí o sì ní yin.
Tí Yorùbá bá fẹ́ ṣe mistake, tó bá fẹ́ ṣẹ̀gàn, tó fẹ́ ṣàbòsí, wọn á ní igi tọ́tọ́ kì í pẹ́ ń gbó, ọ̀pẹ lọ́tọ́jú, a máa lo tí ọ̀rọ̀ yìí sí.
Láyé yóò bá.
Ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́.
Àmì, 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 àpẹ fúnra wa.
Ọ̀pọ̀rọ̀ ń ti gbé. Gbó ẹ̀ tọ́.
Àmì, àmì.
Ìgbín a máa gbó àgbo àgbo kùjẹkùjẹ ń tọ́ tó gbó ahun àwọn a máa lo 500 years.
Jesus.
Jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run bá o.
Ìgbín sì gbó tí ìgbín tó bá gbó tán, tẹ bá fọwọ́ kan bí ojú rẹ̀ yẹn.
Yóò ta pa ẹ̀rọ ìpàdé.
Bàbá, ẹ gbó, ẹ tọ́, ẹ dàgbà, ẹ gbó kùjẹkùjẹ, àwọn ọmọ yóò jẹyàn láyé. Ọlọ́run balọba tí mo ṣèyàn bẹ́ẹ̀. Bàbá mi tálákà ni, ó lóògùn bí sẹ̀kúndẹ́ bẹ́ẹ̀ nìkan kan mọ́ ẹni tálákà ni. Yá mi jọ mo gbé àmì wọ flight tá à ń bọ̀ ìta kọ́kọ́ ń bọ̀ ǹjẹ́ mi Àti wàánu ayé ibòmí Sunday àti sáwọn níyẹn inú ayé mi là wà yìí.
Ẹ̀rù bà wọ́n.
Mo ní bẹ́ẹ̀ mọ́ mi inú ọkọ̀ tá a wà yìí, ọkọ̀ ìjà bẹ́ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀. Ọlọ́run bá tọ́ láyé tọ́ lọ́run kò ní fi ilẹ̀ láéláé. Bẹ́ẹ̀ sì fẹ́ lọ́kàn yín, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ tóbi, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní parẹ́ láéláé.
Àmín, bàbá mi.
Àwọn àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí, ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi, àwọn tí mo dá, àwọn kan bẹ tí mi ń dákọ̀ tó wà lórí gangan tó jẹ́ mi o, tó yẹ pé àwọn mọ̀ mi ń súnmọ́ mi, ṣùgbọ́n gbogbo ẹni tó súnmọ́ ni kọ́nà ló mọ̀ ọ̀yàn. Ìsúnmọ́ Yorùbá ní ìsúnmọ́ ni láṣẹ.
Nígbà ìgbẹ́ ni.
Ṣé wàá rí gbogbo ẹni tó súnmọ́ ni kọ́ ló mọ̀ ni? Àwọn kan bẹ tí wọ́n súnmọ́ ni tí wọ́n mọ̀ ni ṣètìlá sàn. So ẹ ẹ kẹsì gbogbo ẹni tó súnmọ́ ọ̀yàn la lè sọ pé ẹni báyìí ó súnmọ́ mi, ó mọ̀ mí. Àwọn kan bẹ tó súnmọ́ mi tó wọ́n mọ̀ mí gidi, wọ́n mọ̀ mí jura mi lọ. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi bẹ́ẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ.
Ọlọ́run, Ọlọ́run.
Lẹ́yìn gbogbo àti bọ́lẹ̀ bọ́lẹ̀ sí bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kàn mọ́ dàkọ̀ mi nìkan àyídàkẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí.
Ọlọ́run. Kò ṣeé ṣe. Èyí ṣe ṣe.
Ẹni kò sì sí ti ń jẹ́jẹ́ fíntì kìíní, fíntì kìíní ń jẹ́jẹ́ ẹni wáyé òun ìyá àjẹmọ́ àti bàbá rẹ̀ àdá àtàkọ́tà lọ́kọ̀ àjẹ́ lè sàjẹ́ kò sí ti ń jẹ́jẹ́. Fíìmù Yorùbá ni káwọn kan jókòó pàjẹ́ láwọn. Ọlọ́run nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ọlọ́run là jẹ́ kò sí irọ́ ni. Ọlọ́run ni ọba. Babaláwo tó bá ṣe tó dífá tán á ní ìbá Ọlọ́run bá yé tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́.
Ìgbẹ́ ènìyàn. Lọ́wọ́.
Àwọn ni àwọn ọba, àwọn ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. I swear with my life, ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Ẹnìkan wọn ò tí ì bí obìnrin kan tí ó dúró tí ó lajẹ lòun yóò jáde láyé yóò jẹ́ náà ni wọ́n pè tí ó sì ní jẹ́, kò ní jẹ́ bàbá, kò ní jẹ́ mọ́, kò ní jẹ́ mọ́. Ọlọ́run ọba nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ́. Ẹnìkan ò lè jókòó fún mi kó sọ fún mi pé òun làjẹ́ ń bí ọ pé mo ló ti gbàgbára àjẹ́ rẹ tó ń sìn, ó yá wèrè ni àjẹ́ rẹ wà lè já fúláìtì.
Ẹ ń padà bọ̀, ẹ lè lọ báyìí. Ah, ẹ ń padà bọ̀.
Ẹ̀yin tèmi ní Dublin, ní London, everywhere, America, ní Germany, ní Canada, eléyà Ìgbò ń lọlé, mo ń lọ ọba, mo ń lọ Ọ̀yọ́ State.
Ó ń lọ Ọ̀yọ́ State.
Balẹ̀ sọ̀rọ̀ state ó dùn Ìbàdàn.
Ah.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ jẹ́ mọ̀ pé èyí ló mọ́tò tó lo èéfín. Àwọn kan ò rí báísíkù tí ò lo tí ò lo rẹ̀.
Àníyàn ọ̀kan fún ọ̀bá lùmọ̀ ọ̀rọ̀ tiẹ̀ ni ó sọ.
So òun náà mo sọ pé nígbà tí MC Olúọmọ
Mọ́tò èéfín tèmi mọ́ rí.
Nígbà tí MC Olúọmọ tí wọ́n jẹ bí alága tí wọ́n dórí ipò, gbogbo àwọn bàbá yìí ni wọ́n fún lóyè tó jẹ́ pé àwọn náà rí nǹkan tì bẹnu. Àwọn tó dẹ̀ ti ń ṣe nǹkan yìí ti pẹ́ tó ti ń jẹ́ alága NURTW kankan ẹ̀, park manager system, wọn ò rí àwọn bàbá yìí rí nǹkan kan ṣe fún wọn. Ṣé pé ikú táwọn náà dìmú yẹn kò sí àwọn tó bá ń jẹ níbẹ̀, wọn ò lè sọ pé kí nǹkan kan ṣe wọ́n láì dáa. Bẹ́ẹ̀ náà ni ti olóyè Sunday Igboho náà. So gbogbo nǹkan yìí, àwọn tó wà lẹ́yìn wọn ni à ń fàsìkò yìí tún bẹ̀ là ń rọ̀ wípé n tí ẹ̀ bá gbọ́ kẹ́ ẹ mọ̀ sọ. Àwọn olórí náà káwọn náà kọ́ wádìí òfin tó tó torí ẹlòmíì mo gbọ́, mo gbọ́, mo gbọ́ gospel ọmọ pé èdè.
Wọ́n sọ pé wọ́n bú yín lánàá.
Wọ́n sọ pé wọ́n bú yín lánàá kíní kan ní gárà táwa yìí, ọmọ pé èdè yẹn ní kọ̀ǹkọ́sá.
Ah, ó jẹ́ tó ti gbọ́ yẹn náà. Tiẹ̀ ní ọ̀nà tiẹ̀.
Kọ̀ǹkọ́sá gospel so n tí ó gbọ́, n tí ó gbọ́ ló máa sọ pé òun gbọ́ nǹkan kan bọ́.
Gossiping kọ́lọ̀ ṣàánú.
Bọ̀ tí ẹ̀yin tẹ́ jó lórí tẹ́ bá ti ń lísìn sí ọ̀sọ̀ ilé, ọ̀sọ̀ ilé, ọ̀sọ̀ ilé.
Wọ́n sọ pé sọ pé
sọ pé sọ pé nǹkan yẹn tẹ́ ẹ fẹ́ jà fún gangan tí ẹ farabalẹ̀ tó lọ kò ní lè work.
Kò dẹ̀ ní dáa. Yorùbá jọ ni wá. Nígbà táwọn ò bá fọgbọ́n ṣe nǹkan ara wa, ṣáwúsá ni kó wá bá wa tó ni àbí Yíbò ni kó wá bá wa tó? So ní nídìí eléyìí tá a wà yìí, àwa tá a tún wá jọ̀dọ̀ pabambarì, àwa tá a jọ̀dọ̀ níbẹ̀, torí tábà Olóyè Sunday Igboho wọ́n sọ méke. MC Olúọmọ wọ́n sọ méke. Àwọn méjèèjì dẹ́rẹ́ wọ́n ti rí nǹkan jáde yàtọ̀ sí pákó.
Ah, ní jíjáde gidi.
Àwa táwa dìbò lẹ́yìn, ká má jẹ́ kí àwọn kan bí olóṣèlú tí wọ́n ò fẹ́ wa, torí tábà wo MC lábala tí wọ́n fẹ́ dáadáa fáwọn èèyàn wọn. Olóyè Sunday Igboho lábala tí wọ́n fẹ́ dáadáa fáwọn èèyàn wọn. Tẹ́bára àwọn olóṣèlú kan, wọn ò fẹ́ dáadáa fún yín rárá, torí number one, kò sọ́mọ wọn gan Nàìjíríà, sùkúù daṣẹ́lẹ̀ kò kàn wọ́n, kíní kan ṣe kò kàn wọ́n. Tó wọ́n wá ń wá ìwọ ọ̀dọ́ tó yẹ kí wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí irinṣẹ́ burúkú. Wọ́n wà lẹ́yìn Olóyè Sunday Igboho, wọ́n àmọ́ rẹ tí wọ́n bí kó mọ̀ ṣe tí ò dáa, kó mọ̀ ṣe tí ò dáa, kó mọ̀ ṣe tí ò dáa, tí àwọn yẹn dẹ̀ máa wò pé ọmọ àwọn náà sì ní ọ̀ nímọ̀ kó ti gbà bọ̀dì. So kí wọ́n jẹ́ ká.
DJ Babs.
Bàbá.
Ilẹ̀ Yorùbá, ẹni pé nǹkan tó lágbára ni.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, MC àtolóyè Sunday Igboho, àwọn náà ti rántí ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan tí wọ́n ń sunú gọ́ta o.
Bẹ́ẹ̀ ni.
Inú gáràjì.
Torí kéèyàn tó wà nínú ipò tí MC Olúọmọ wà yẹn, kéèyàn tó di pé ó dolórí awakọ̀, MC gan tán bá rántí àwọn èèyàn tí wọ́n ti jọ bẹ̀rẹ̀, wọ́n á lè káyé èèyàn tí wọ́n á gbọ́ tí wọ́n gá mọ̀ kó ti kú dànù.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Igboho, tó bá ní káwọn rántí bí wọ́n ṣe ń babọ̀, so far so good, bọ́n ṣe bẹ̀rẹ̀ kán tó bá débi tán bá dé, wọ́n á rántí àwọn tó ti kú.
Wọ́n ṣe bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ kan nínú history wọn tẹ́mi gbọ́, wọ́n máa ń pẹ́ nìyẹn pásítọ̀. Ìjà agbára yìí náà lọ méjèèjì jọ ń jà tí pásítọ̀ yẹn tí bọ́ọ̀bà tó kú.
Ó ti lọ́n tiẹ̀.
Ó ti lọ ní tiẹ̀.
Etí afẹ́fà yọ̀ mẹ́rin ni pé téèyàn bá jẹ́ olórí ibì kan, ó túmọ̀ sí pé Ọlọ́run ló yan onítọ̀hún síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn tó di pé ó di olórí níbì kan, kódà tí ẹ bá jẹ́ olórí àwọn alábàárù, tó jẹ́ pé òun ni olórí wọn nínú ọjà yẹn, tó jẹ́ pé gbogbo wọn tó bá ru àbárù yẹn lọ, wọ́n padà sanwó bí irú owó àwọn ní bí owó ta.
Bẹ́ẹ̀ni, wọ́n já tíkẹ́ẹ̀tì.
Nígbà tó lórí ẹrú àbò ni òsì ní ibo ni òsì wà ní òní.
Ètò bá fi jẹ́ pé olórí ẹrú wà, ṣé ẹ̀gbẹ́ kéèyàn tó di olórí alábàárù, ó ń gàn ò lè káyé ẹrù tó ti gbé sórí.
Orí ti pa bàbá.
Díẹ̀ ló máa kù kán máa fi di kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀kan lè fi kẹ́tẹ́kẹ́tẹ́.
Ibi tí mò ń lọ ni pé ẹni Ọlọ́run bá fi ṣe olórí, ó fèrú débẹ̀ ní o, ó débẹ̀ nọ́mà ní Ọlọ́run tí ló máa wà ń bẹ̀.
Wà ń bẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí pé ọgbọ́n tàbí agbára, ẹ bá fẹ́ fi agbára di olórí, wọ́n lè pa lásìkò tó bá ń dupò yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ojú tí ó rí ibi tí ò fọ́, ṣe é mọ̀ pé rere ló kù tó dúró dè.
Ló ń dúró de o.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé Ọlọ́run ló yan MC sí ipò tí MC wà gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ awakọ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀dọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run ló yan Ìgbòho ní freedom fighter pé máa jàfẹ́tọ̀ ọmọnìyàn.
Bẹ́ẹ̀ni, òótọ́. Bẹ́ẹ̀ni.
Now, ibi tá a fẹ́ parí ọ̀rọ̀ wá sí ni pé ipa wo lẹ rò pé àwọn olóṣèlú kó? Ṣe ìpá àwọn olóṣèlú wọn máa ń láìkí ọmọ líle?
Bẹ́ẹ̀ni.
Torí pé irú ọmọ líle bẹ́ẹ̀ náà máa fẹ́ fi ń rúgbó lásìkò election.
Election, bẹ́ẹ̀ni.
Tó ṣèlú bá lọ tán, wọ́n lè má ta sí wọn mọ́.
Mọ bẹ́ẹ̀ni, wọ́n mú rántí wọ́n gbà yẹn.
Irú àdá ìbọn tán bá wá rà fún wọn gbà yẹn, àwọn aṣọ nìkan tán fi ń jalè.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ anímọ̀ràn fáwọn olóṣèlú tí máa ń lo àwọn ọmọ ọ̀tá àti ẹ̀tí kò lórí ọ̀rọ̀ àwọn MC kankan bẹ́ẹ̀ yẹn, àwọn tó jẹ́ tó fẹ́ dàbí MC, tó fẹ́ dàbí Sunday Igboho, ṣùgbọ́n tó jẹ́ pé ọmọ ọ̀tá náà bí nípa wọn lè ṣe débẹ̀.
Àwọn lè ṣe débẹ̀.
Àsìkò táwọn olóṣèlú máa ń yá wọn lò, àsìkò yẹn la wà yìí o.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rò pé a lè fi mú wá fún
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ béèrè ọ̀rọ̀ yìí, tọ̀rọ̀ yìí jáde. Tá bá ní ká wò ó dáadáa, ká ro ọ̀rọ̀ yìí dáadáa, àwọn olóṣèlú wọ́n máa ń ṣe tí ò dáa, wọ́n máa ń ṣe tí ò tiẹ̀ tí ò sunwọ̀n rárá. Èyí ó yẹ kí wọ́n máa ro nǹkan tí àwọn ń kó lẹ̀ ń pé ṣé n tí wọ́n lè gbà padà ni àbí n tí wọ́n ò lè gbà padà. Kì í ṣe pé kọ́kọ́ máa hábọn lé anybody lọ́wọ́ just anyhow.
Kó ṣe nǹkan tó jẹ́ pé wọ́n lè padà
gbà lọ́wọ́ wọn. At the end of the day, tẹ bá hábọn, tẹ há dá, tẹ há gbogbo ẹ̀ tán, tẹlẹsọ̀n wa lọ, Yorùbá ní bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀ o.
Àbọ̀ àbọ̀.
Tógun bá jẹ lọ,
Ọgbọ̀n á jẹ padà.
Bẹ́ẹ̀ ni, times two ni. So kọ́ rò dáadáa nínú election tó ń bọ̀ yìí.
Ẹ má torí pé ẹ fẹ́ dipò ayé mú. Àìmọye honourable ló ti kú, àìmọye gómìnà ló ti kú.
Bẹ́ẹ̀ ni Ìbọn tẹ́ ẹ há fún wọn náà lọ padà fi wá ṣe wọ́n lọ́ṣẹ́. Ibi tí mo mọ̀rọ̀ gangan lọ nìyẹn. Ìbọn tẹ́ ẹ há fáwọn ọmọ tẹ́ ẹ believe pé wọ́n lè bá yín jàjàgbara nǹkan kan, òun náà lọ fi lọ́ ń pa wọ́n mọ́lé, tó fi lọ́ ń dá yín lọ́nà, tó fi dọ́mọ gọ̀fẹ́ kalẹ̀. Ah, insecurity yìí, kíníkan kíníkan, ta ló ń kó bọ̀ fún wọn? Níbo ló ti ń rí bọ̀n? Níbo ló ti ń rí gbogbo weapons tí wọ́n ń rí? Ẹ̀yin náà lẹ́ ń kó fún wọn. Ẹ lórí tàwọn youth tí wọ́n dẹ̀ ń lò tó jẹ́ àwọn ọmọ líle, má wò wípé ojú ọmọ líle, wípé o kàn lè ẹ tó bá wùn ẹ ló lè ṣe. Ẹ àwọn politician fẹ́ lù ẹ, wọ́n á lù ẹ. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ ìgbà kan fún yín. Mo ṣe wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, that was ìgbà tí Babátúndé Rájí Fáṣọlá tó wọlé ńgbà yẹn.
Ok, tó wọlé sí gómìnà.
Tó wọlé, iṣẹ́ tí bàbá yìí kọ́kọ́ ṣe gbàrà ní Lagos Island. Because ọmọ Lagos Island lèmi.
Èmi ní apá ibi tẹ́ gbé Lagos Island tó Lagos Island mi ti lọ school o.
Níbẹ̀ ní ti dí àwọn ní.
Ibẹ̀ lọ bẹ̀ mí sí school ni wọ́n lọ ń bẹ̀.
Ẹ kékeré mi náà ti wà bẹ́ẹ̀.
Kékeré jẹ́ nǹkan.
Òṣìdá á padà sọ̀rọ̀ níbẹ̀.
Olùsí lèmi ń gbé, tó bá yẹ kó fẹ́ gbọ́.
Olùsílẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Ṣé tọ̀dọ̀ yìí kan sí lásán ni?
Olùsí.
Sí lásán.
Mọ́ campus.
Olùsílẹ̀ ló rẹ̀.
Gbogbo ṣe.
Ṣé bẹ́ẹ̀ yóò sílé?
Ìwọ wà lẹ́yìn wa ni.
Ṣé bẹ́ẹ̀ yóò sílé?
Tabaríkà gbadé nídìí wọlé, ẹ̀yìn wa ló wà.
Àní tí mò ń sọ ebó olùsí lọ́dọ̀ tiẹ̀, tọ̀dọ̀ tiẹ̀ olùsílẹ̀.
Ẹ Olùsí lè kọ́ lù mí. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
Ó kúkú yé mi, mò ń gbádùn yìí dáadáa.
First thing tí Fáṣọlá kọ́kọ́ ṣe, gbogbo àwọn ọmọ ọ̀tá tí wọ́n lò ní Lagos Island yẹn pátápátá ló kọ́kọ́ kó. Ìgbà yẹn ni wọ́n da àwọn kan síta tó ń sọ pé wọ́n máa ń pè wọ́n ní oúnjẹ aṣọ. Tó bá mú ẹ tó fẹ́ ṣàgídí, wọn ò bẹ́ẹ̀ ní, wọn ò bẹ́ẹ̀ lágúmẹ̀ntì, wọn ò bẹ́ẹ̀ ní anything, wọ́n á jáṣọ ẹsẹ̀ ẹni, wọ́n máa yìnbọn fún ẹlẹ́sẹ̀ straight ni, wọ́n máa já iṣan ẹsẹ̀ ẹni. So kọ́ wá rò dáadáa, gbogbo ìgbà yẹn àwọn ọmọ ọ̀tá yóò lè gbé Lagos Island, wọn ò lè gbé kó rárá. Kálukú fi wọ́n fẹsẹ̀ fẹ́ ni, ọ̀nà ògbà wọn, ilé ògbà wọn. Kí wọ́n padà sórí tàwọn youth ti sìn pé nísìn wọ́n fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín báyìí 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 báyìí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán lò yín, ẹ má jẹ́ kán lò yín nílòkulò débi wípé at the end of the day, tó bá lò yín tán, ẹ máa di nǹkan tó máa pa tì at the end of the day.
Àjàsí àpẹẹrẹ àbí àpẹẹrẹ àpàtì jẹ ló ń pè.
Ajẹjẹ akọrẹ àjàṣẹ tiẹ̀ sì tún dáa. Wọ́n máa ń pè kọ́ ní èlò oko. Sọ pé at the end of the day, tó bá lo èlò oko tán, èlò tó lóko tán, ẹ̀yìn ilẹ̀kùn ló máa dà wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ilẹ̀kùn tó dẹ̀ jẹ́ yẹn, ibi tó máa dà wọ́n sí náà ni wọ́n á gbé wọn lọ gbága.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á lò yín, wọ́n á pa yín tí at the end of the day. So ẹ rò dáadáa kó tó lò yín. Ẹ wá wo ra yín dáadáa wípé tó bá wá lò yín, kí ni gain yín, kí ni nǹkan tẹ́ fẹ́ gain? Ẹ farabalẹ̀, ẹ achieve nǹkan tẹ́ fẹ́ achieve lọ́wọ́ wọn. Ẹ má ṣe in a violent way. Tó bá gbówó wá, ẹ gbà. Kì í ṣe pé kọ́ máa hábọ̀ fún yín unnecessarily. Àwọn people yìí, tó bá dórí ipò yẹn tán, ibi táwọn òbí ẹ ti lọ bá wọn, ẹ ní àǹfààní àti débẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, nọ́mbà gan ò ní lọ mọ́.
Bí nọ́mbà bá lọ gan-an, wọ́n á gbé fún PA ní pé PA ní ìdàmílàmù.
Fóṣù kan.
Ẹ trace ẹ.
Kò ní lọ mọ́.
Wọ́n máa trace NCCC, wọ́n á pick ẹ up ni.
Nítorí òṣè wọn ò fi lè lọ́wọ́.
Aha. So ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n lò yín lòkulò. Gbogbo owó wa, ẹ gbà á. Tó bá gbéròjà ẹ nǹkan ọjà wa, ẹ gbà lọ́wọ́ wọn, kẹ̀dẹ̀ gbowó. Àmọ́ èròjà ẹ nǹkan ìjà tí wọ́n gbé wá yẹn, ẹ má lò ó.
Ẹ gbé lọ sí police station.
Ẹ gbé lọ police station, ẹ jẹ́ kó mọ̀.
Ẹ kàn lọ jù sínú ẹ̀kẹ́ padà. Láfikún ọ̀rọ̀ yín, nígbà tí Fáṣọlá tẹ̀ sọ yẹn, mo rántí pé kó tó di pé gómìnà Babátúndé Rájí Fáṣọlá wọlé, ẹ̀kọ́ rẹ pé gbàgbó ṣe mú gbé bàbá Aláàjì kan wà bí Akíndélé Pétì.
Ẹ Pétì.
Akíndélé Pétì, tí bàbá bá lọ Mẹ́kà báyìí, tábà máa ṣe umura náà ìtọ́mọ́ ṣe yẹn mọ́júmọ́ yẹn, ìjà máa wá.
Ìjà máa ń jáde.
Ìjà máa wà.
Dáadáa.
Tí wọ́n bá tún lọ, tí wọ́n bá tún gbégún, ìjà tún máa wà. Kò yé torí gbà yẹn àwa kéré, ṣùgbọ́n gbogbo nǹkan yẹn làwa ṣe kí ni la mọ̀ àtórí rẹ̀ ká sọ pé bóyá abẹ́ ìjà ọmọ líle.
Gẹ́gẹ́ bí àmọ̀ràn tẹ̀fọ́, àmọ̀ràn tèmi náà sí àwọn tó jẹ́ bí olóṣèlú wa ni pé kọ́ mọ̀ torí ẹ̀dẹ̀ kọ́ bẹ ẹ̀dẹ̀ jẹ́.
Ẹ má torí ẹ̀dẹ̀ bẹ̀dẹ̀ jẹ́.
Ẹ mọ́ torí ẹ̀dẹ̀ bẹ̀dẹ̀ jẹ́, ẹ mọ́ torí ẹ̀dẹ̀ kẹ́ fi wá lọ bẹ̀dẹ̀ jẹ́, torí tó bá yá ẹ̀rọ náà lẹ́ padà wá bọ̀ sí gbogbo bí ìlú tẹ́lẹ̀ ń sáré tẹ́ ń kó àwọn ọmọ yín lọ, táwọn náà bá padà dìpọ́tù gbogbo yín wálé pé ẹ̀yin lẹ̀ túlù yín ṣe, ẹ̀ mọ́ padà. Ǹjẹ́ ìgan lè ráyè rojú jókòó sí Nàìjíríà ẹ̀ gan mọ́? Torí gbogbo àwọn tẹ́ ti kó bọ̀ fún, tẹ́ ti kó gbogbo ẹ̀ fún, tí ẹ̀ gbá padà lọ́wọ́ wọn, tó bá ti rí pé ń padà dé báyìí àbí kan, wọ́n lọ́ mọ kọjú sáwọn ọmọ yín.
Àwọn ọmọ yín ló máa lò
sáwọn èèyàn yín, wọ́n lọ́ mọ jí wọn gbé. Ẹ tẹ̀ túmọ̀ jẹ́ kí n tó wá padà sórí àwọn ọ̀dọ́ wa. Àwọn ọ̀dọ́ mìíràn kò sí nǹkan kan tó ń tì í ju wípé òun rí àkáǹtì bàbá rẹ̀ gbé àkáǹtì ìmí ti gbójúlé pé oògùn kò dẹ̀ wọ́n pé lóòótọ́ ewé jẹ́ oògùn jẹ́, ṣùgbọ́n ewé á máa ṣoko.
Àti kóògùn ló lọ́jọ́ kan pọ̀jù, orí ẹni ló lọ́jọ́ gbogbo.
So nínú àwọn ọ̀dọ́ mi ìyẹn ti ìmí ti lérò pé bóun tó ń bá fẹ́ di bí olóyè Sunday Igboho, tó ń bá ti lóògùn òun bá di olóyè Sunday Igboho.
Ògùn dẹ̀dẹ̀ expiring date o.
Èmi ti rò pé tó bá fẹ́ di MC Olúọmọ o, tó bá ti lóògùn tó ń lè jàdá, tó ń lè ṣe kinní kan, tó ń lè yọ̀yọ̀ lẹ́yìn. Àìmọye kọ̀dọ́tọ̀ mi ó eyín rẹ̀ pé kó tó tráfù lọ kinní kò tí ì lọ́dún bíi mélòó ti sọ́jú dandan fún lọ́nà ẹ̀yẹ yóò pé fùrùgbàgbò bàbá Bọ́lájí pé fùrùgbàgbò gbọ́ fùrùrù ó líkì tọ́ba ní kó sọ bóò ní ọ̀yà àwọn ẹlẹ́sẹ̀ náà fi so káwọn ọ̀dọ́ wa kọ́ mọ́rò bóyá ìjàgbara lèèyàn fi lè dókè.
Ọlọ́run ló ń gbèyàn débẹ̀.
Ọlọ́run ló ń gbéyàn débẹ̀, kódà kó mọ̀ ṣe rìndìnrìndìnrìn jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run bá mi ló máa jó lórí.
Wà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Anyway, eléyìí tá a lè mú wá fún yín lọ́tẹ̀ yìí, èyí tá a lè mú wá fún yín lásìkò yìí, òun la tún yá mú wá yìí. Kò ní jù báyìí lọ. A tún ń padà tó kàn sí yín lórí ìròyìn mi tó bá máa tẹ̀lé eléyìí. Ẹ dágbére fáwọn aráalé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app, àwọn tí wọ́n dẹ̀ máa tó ń wò lórí YouTube. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà gbogbo ń tà lé á tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.